Aláàfin ìṣẹ́gbẹ́ Olúbàdàn. Oyè Aláàfin, oyè Olúbàdàn kéré sí oyè Aláàfin bí abẹ́rẹ́ ni. Yes, tí ọmọ kéré bá joyè, ó ti ju gbogbo ẹ̀yin àgbàlagbà lọ. Aláàfin kì í ṣẹgbẹ́ anybody. Kò yẹ kí Olúbàdàn kó máa bójú Aláàfin jẹ́. Ó yẹ kó Olúbàdàn jẹ́ àpẹẹrẹ rere ni. Kò dìgbà tá a bá gbowó lọ́wọ́ anybody ká tó sọ̀rọ̀. Ó yẹ ká máa sòdodo ọ̀rọ̀ àti bá débi pé káwa náà máa sòdodo ọ̀rọ̀. Bọ́mọdé òní bá, ọmọ tó ń bílẹ̀ òní bá jẹ́ Aláàfin, Aláàfin náà ni, olórí gbogbo ọba ni. Bọ́mọ ọdún 10 bá jẹ́ Aláàfin, Aláàfin náà ni. Ẹni bá kí yẹn kí, ẹni tí ò kí yẹn mọ́ kí. Aláàfin ò ṣeé rí fín, ọba àwọn ọba Aláàfin. Ẹ má jẹ́ ká torí political power opportunity tí Ìbàdàn ní kí Olúbàdàn kó máa rin Aláàfin fín. Ẹ̀yin ọba tẹ́ ẹ wà lórí oyè, ìwà tẹ́ ẹ bá ń wù, ẹ̀kọ́ ni ó jẹ́ fáwọn aráàlú, ẹ̀kọ́ ni ó jẹ́ fáwọn subject yín, ẹ̀kọ́ ni ó jẹ́ fún àwọn ọmọ ìlú yín. Ẹ yé ríra yín fín mọ́. Àìfàgbà fẹ́nìkan ò jẹ́ káyé ogún. Ẹ̀kọ́ wo lẹ fẹ́ máa kọ́rú àwa tá à ń bọ̀ lẹ́yìn? Ṣé fẹ́ máa kọ́ wa pé káwa náà máa rí yín fín ni? Ẹ̀yin ọba, ká máa rí yín fín? Òfin sá ti wà. Ọba ò kàn lè gbé ẹnìkankan anyhow mọ́. Ọba kankan ò lè ṣe nǹkan kan fẹ́nìkankan mọ́ anyhow, àfi tí ọba yà ṣe through the back door. Bàbá wa Aláàfin Ọ̀wọ́adé Ẹlẹ́wọ̀ẹ̀tù, ẹ káàárọ̀, ọba gbogbo káàárọ̀ òjìrè. Situation tẹ find ara yín, ẹ mọ̀ bí ẹ ṣe handle rẹ̀. Wọ́n ní àgbà kì í sọ̀rọ̀ bí èwe, ajíṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ kì í ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Ẹ ti rí i pé situation tẹ find ara yín ó lágbára. Èmi ò rò pé irú nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí ó sábà lè ṣẹlẹ̀ sí Ọba Lámídì Adéyẹmí, ṣùgbọ́n ara àwọn òrírí tẹ máa rí náà ní nígbà tẹ ṣẹ̀ṣẹ̀ lórí oyè yìí. Ẹ̀yin lẹ́wàá mọ̀ bẹ́ẹ̀ ṣe handle rẹ̀. Ohun tó ń ṣẹlẹ̀ sí yìí, kò sí ohun tá a pè é tá a lè pè é. Tá a bá ní gang up ni, gang up ni. Aláàfin yìí sì sẹ́ni àárín fín. Tá a bá ní ká compare lẹ́yìn Ọ̀ọ̀ni, Aláàfin kì í ṣe ẹgbẹ́ àwọn ọba tó jẹ́ bíi pé wọ́n yéé ṣe direct ọmọ Odùduwà bíi Olúbàdàn. Nípa oyè jíjẹ, baálẹ̀ lọ́ba Ìbàdàn fi bẹ̀rẹ̀. Aláàfin láti bẹ̀rẹ̀, ọba la mọ̀ ọ́ sí títí dọ̀la. Aláàfin of Ọ̀yọ́ ní àwọn ìlú tó pọ̀ àti àwọn ọba aládé tó pọ̀ tí Aláàfin control. Kí Ìbàdàn sọ ibi tó ń control ní ilẹ̀ Yorùbá lẹ́yìn ìlú Ìbàdàn nìkan. Ìyẹn nìkan kọ́ ọ. Ayédáyé kinní kan à ń fojú egbò tẹ̀lẹ̀. Ṣé ọba tí ó tó jẹ́ pé ìtàn rẹ̀ sojú Aláàfin bẹ̀rẹ̀, bí ìgbà tí Aláàfin kan sọ fún Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ pé ìwọ máa Ṣọ̀ún o, tó mú orúkọ rẹ̀, oyè rẹ̀ láti ibi Ṣọ̀ún, àbí ìlú Ìbàdàn tó jẹ́ ẹ̀bá ọ̀dàn tí àwọn jagunjagun, àwọn ààrẹ Aláàfin, àwọn ààrẹ ọ̀nà kakanfò Aláàfin tí wọ́n fi wọ́n sí ẹ̀bá ọ̀dàn tó di ìlú Ìbàdàn lénìí, sí ọba abẹ ni ó mọ̀ wá rí Aláàfin fín? Ṣùgbọ́n bàbá wa Aláàfin Ọ̀wọ́adé Ẹlẹ́wẹ̀ẹ́tù, ẹ̀yin lèmi fẹ́ bá sọ̀rọ̀, torí àwọn èèyàn wà tí wọn ò ní láròjinlẹ̀, wọn sì ní bẹ̀rẹ̀ láti ibi ìtàn. Ṣùgbọ́n mi fẹ́ sọ nǹkan kan nínú ìdílé lásán, ká tí máa sọ̀rọ̀ ẹ̀yin ọba sọ́ba àbí ọba Aláàfin sí baálẹ̀ ibì kan. Ká sọ̀rọ̀ nínú ìdílé, ìtàn náà la máa ń sọ tá a fi mọ̀ pé àwọn èèyàn kan àgbàlagbà ni wọ́n, àwọn èèyàn kan obìnrin ni wọ́n, àwọn èèyàn kan ọkùnrin ni wọ́n, àwọn èèyàn kan ọmọ ni wọ́n jẹ́ sí lágbájá. Ìtàn náà la máa sọ lórí báláàfin ṣe ń jẹ́ Aláàfin. Ìtàn náà la máa sọ bí Olúbàdàn ṣe ń jẹ́ Olúbàdàn, especially ọba tó bá tún jẹ́ àgbàlagbà. Ẹ̀kọ́ wo lẹ fẹ́ máa kọ́rú àwa tá à ń bọ̀ lẹ́yìn? Ṣé fẹ́ máa kọ́ wa pé káwa náà máa rí yín fín ni? Ẹ̀yin ọba, ká máa rí yín fín? Òfin sá ti wà. Ọba ò kàn lè gbé ẹnìkankan anyhow mọ́. Ọba kankan ò lè ṣe nǹkan kan fẹ́nìkankan mọ́ anyhow, àfi tí ọba yà ṣe through the back door. Ọba ò lè, wọn ò bí ọba dákó gbá etí anybody, wọn ò sì bí ọba dákó sọ fẹ́nìkan pé ó yẹ ẹ̀nà ẹ̀nà ẹ̀nà. Tọ́bẹ̀ ẹ̀nà, ọba yẹn dọ̀bálẹ̀ ní court. Ọba tó bá na anybody á dọ̀bálẹ̀ ní court, á bẹ̀bẹ̀ tí ò fi ní lọ sẹ́wọ̀n. Ẹ rántí ọba Àkúrẹ́ tó lọ nà ìyàwó ẹ̀ nílé ẹ̀? Ọba yẹn kúrò lórí oyè deni. Kí ni mo kàn fẹ́ fàyọ ni pé ẹ̀yin ọba tẹ́ ẹ wà lórí oyè, ìwà tẹ́ ẹ bá ń wù, ẹ̀kọ́ ni ó jẹ́ fáwọn aráàlú, ẹ̀kọ́ ni ó jẹ́ fáwọn subject yín, ẹ̀kọ́ ni ó jẹ́ fún àwọn ọmọ ìlú yín. Ẹ yé ríra yín fín mọ́. Àìfàgbà fẹ́nìkan ò jẹ́ káyé ogún. Ẹ fìtàn rere balẹ̀, ẹ kọ́ àwọn ọmọlẹ́yìn yín lẹ́kọ̀ọ́ gidi. Ẹ jẹ́ ká rí i wípé ẹ̀yin láàmú wò tá a máa wá fọ̀rọ̀ lọ. Ìjà tẹ́ ẹ bá ń jà ò nítumọ̀ sáwa. Ìjà yẹn èé ṣèjà re, ìjà burúkú, ìjà tó ń bàlújẹ́ ni, ìjà tó jẹ́ ká mọ̀ pé ẹ̀yin gan ọ̀tọ̀ lóye ni. Tẹ́ bá ti ń yẹ̀yẹ́ ara yín in public, kí lè wá lọ ìjọba fún ẹ̀yin tí nǹkan ó ṣẹlẹ̀ tí wọ́n ó kọ́rọ̀ wá dọ̀ yín, tẹ́ wá bẹ̀rẹ̀ sí ṣe rẹ̀dẹ̀rẹ̀dẹ̀? Nǹkan tẹ́mi fẹ́ fàyọ ni pé kẹ́rù ó mọ rẹ̀ lẹ́rú, kí wọ́fọ̀ mọ rẹ̀ níwọ̀fà. Gbogbo ọba àlú pápátá ni ò ṣe é rí fín. Olúbàdàn ní ò ṣe é rí fín, Aláàfin ní ò ṣe é rí fín, Ọ̀ọ̀ni ò ṣe é rí fín, Ọ̀kẹ̀rẹ̀ ò ṣe é rí fín, Asẹ́yìn ò ṣe é rí fín, Ibà ò ṣe é rí fín. Ṣùgbọ́n tí gbogbo wa mọ̀, ẹ má jẹ́ ká máa fojú egbò tẹ́lẹ̀. Aláàfin ò ṣe é rí fín, ọba àwọn ọba Aláàfin.
Ẹ má jẹ́ ká torí political power opportunity tí Ìbàdàn ní kí Olúbàdàn kó máa rin Aláàfin fín. Àgbà máa ń gbà ní. Mo rò pé Olúbàdàn sìn wọ́n ti wọ 80 years. Irú ọjọ́ orí yẹn, nǹkan tó yẹ kán fi ṣe ni pé tí Aláàfin bá tiẹ̀ ṣe nǹkan kan, ẹni tó wà lórí oyè Aláàfin lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kán parí ẹ̀ behind the scene ni. Ìbànújẹ́ ló máa ń jẹ́ fáwọn àtọ́rọ́ ọmọ Yorùbá làwà. Ìbànújẹ́ ló máa ń jẹ́ fáwọn táwa bá rí àwọn ọba kan tí wọ́n bá ń wo àwọn ìwà kan, ìwà tí ò mọ́gbọ́n dání, ìwà tó jẹ́ pé yóò wá jẹ́ kí wọ́n máa káwọn àwọn ọmọ kéèké ní ìgbóhùn padà wá bá yín, tí ó wàá rí yín fín gidi tẹ́lẹ̀ rí kankan tẹ́sẹ̀ sí nígbà yẹn pé yín gan ti ríra yín fín. Mi ìdájọ́ fẹ́ anybody o, torí mi ò sí ńbẹ̀. Ṣùgbọ́n ohun tí mo kàn ń sọ ni wípé ẹ fi tàn rere balẹ̀, ẹ fi àpẹẹrẹ rere sílẹ̀. Bàbá wa Aláàfin Ẹlẹ́wẹ̀ẹ́tù náà, kẹ́yìn náà wá fi ọgbọ́n ṣe, kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe yọra yín kúrò nínú ọ̀fìn tí wọ́n ń gbẹ́ sílẹ̀ fún yín, torí ròyìn tó ṣẹlẹ̀ ní ibi tó ti ṣẹlẹ̀ ní àná yìí yóò máa tàn lọ ni, yóò máa ràn lọ ni. Nǹkan kan tí mo fi fẹ́ràn Ọọ̀ni of Ifẹ̀ nìyẹn. Gbogbo oyè pátápátá, kò sẹ́ni tó kéré lọ́jọ́ orí. Ẹni bá ti joyè ti ju gbogbo àgbàlagbà tí ń bẹ láyé lọ. Tó ń tọ̀hún ìbá ṣe ìran àwọn ọ̀ràn ibòmíì o, tó bá jẹ́ pé Yorùbá bá ní, tó bá ti joyè, tí ọmọ kékeré bá joyè, ó ti ju gbogbo ẹ̀yin àgbàlagbà lọ. Aláàfin kì í ṣẹgbẹ́ anybody. So ohun táwa dẹ̀ tún sọ ni pé bí ọba àbòmíì tó bá wá jẹ́ pé àgbàlagbà bá ní ẹ́, ó yẹ kó o fi àgbàlagbà rẹ, kó o fi bọ̀wọ̀ fúnra rẹ, torí wípé ó dàbí pé nǹkan tí àwọn gómìnà tó ti lọ tí wọ́n máa ń sọ, ó fẹ́ máa ṣẹ. Kò yẹ kí Olúbàdàn kó máa bójú Aláàfin jẹ́. Ó yẹ kó Olúbàdàn jẹ́ àpẹẹrẹ rere ni. Ó yẹ kó Olúbàdàn jẹ́ àpẹẹrẹ rere ni. Nígbà tẹ́ bá ń ṣe bẹ́yẹn sí Aláàfin, kí lẹ fẹ́ káwọn tó kù ó ṣe? Gbogbo wa la fẹ́ràn Ìbàdàn, gbogbo wa ló tiẹ̀ la like Ìbàdàn, gbogbo wa la fẹ́ ká máa wà níbàdàn, gbogbo wa náà la gbé Ìbàdàn, gbogbo wa la dẹ̀ mọ̀ wípé Ìbàdàn ìlú rere, ìlú ọlọ́lá ni, ìlú àwọn èèyàn gidi ni. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ fún yín ni wípé bàbá wa Ládọjà, òun ni wípé nǹkan tẹ́ ẹ bá ṣe ó dìtàn, nǹkan tẹ́ ẹ bá ṣe ó dìtàn. Ẹ fìtàn rere sílẹ̀. Ẹ má fi gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ tí ò dùn mọ́ yín nínú, ẹ má fi hùwà láwùjọ. Èyí tó ṣẹlẹ̀ yìí, ìtàn ni o, ìtàn ni o. Ìbàdàn ní capital Ọ̀yọ́ State. Opportunity rẹ̀ ní gbogbo àwọn tó ń jẹ Olúbàdàn lò. Àwọn ìlú pọ̀ nílẹ̀ Yorùbá tí wọn kì í ṣẹgbẹ́ Ìbàdàn. Àwọn ìlú pọ̀ nílẹ̀ Yorùbá tí wọ́n ti ń exist, tí wọ́n ti ń bẹ kálàfin tó dá Ìbàdàn sílẹ̀. Ìlú Ìbàdàn, ọmọ Ọ̀yọ́ ti jọba bẹ̀rí. Ìlú Ìbàdàn, ọmọ Ifẹ̀ ti jọba bẹ̀rí. Ìlú Ìbàdàn, ọmọ Ṣakí ti jọba bẹ̀rí. Ìlú Ìbàdàn, ọmọ Ìjẹ̀bú ti jọba bẹ̀rí. Ẹ ti rí i pé irú wa ògìrì wa ní ìlú Ìbàdàn. Arrangement tó fi ń jọba Ìbàdàn, òun ló fẹ́ jẹ́ kó fi sí wàhálà. Gbogbo èèyàn pátá ló ń jọba Ìbàdàn. Gbogbo ìtàn kálukú ní kálukú dẹ̀ mọ̀. Ọba Aládọjà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó nítàn nílé ńlá nílùú Ìbàdàn nísàlẹ̀ òsì. Aláàfin Ọ̀yọ́, wọ́n nítàn lẹ́ Ọ̀yọ́ àkọ́kọ́ kí wọ́n tó migrate lọ sí àgọ́ ọjà létí Akínmọ́rin láwẹ́ níbi tí wọ́n wà yìí. Ṣùgbọ́n torí pé ọba ba lórí ohun gbogbo, Aláàfin ló nílẹ̀ rẹ̀ láti bí tó fi dé Dahomey. Dahomey yẹn la kí ló kí ni rọ́ọ̀sì táwọn pa fúnra wa. Èmi mo sọ, kò dìgbà tá a bá gbowó lọ́wọ́ anybody ká tó sọ̀rọ̀. Ó yẹ ká máa sòdodo ọ̀rọ̀. Àti bá débi pé káwa náà máa sòdodo ọ̀rọ̀, àti bá débi pé ká jẹ́ káwọn yẹn máa mọ̀, ká má máa torí wípé àwọn kan ó bu wa. Kẹrù ọmọ rẹ̀ lẹ́rú, kí wọ́n fà ọmọ ṣe bí ọba, kí ọba mọ rẹ̀ lọ́ba, kí baálẹ̀ mọ́ra ẹ̀ ní baálẹ̀, kí àwọn òjòyè kí wọ́n má ṣe bí ọba. Níwájú Ọlọ́run àtèèyàn, èmi fẹ́ràn Ọọ̀ni gan. Ẹ wo bí Ọọ̀ni ṣe máa ń dì mọ́ tajá tẹran. Ẹ wo bí Ọọ̀ni ṣe máa ń kárí àwọn èèyàn along. Èyí tí bàbá wa Aláàfin yìí náà ṣe pẹ̀lú oyè wọn, bọ́n ṣe tóbi tó, tí wọ́n ní pé àwọn fẹ́ ba Olúbàdàn lọ́wọ́, wọn ò tí ì kọjá àyè wọn. Tó bá tiẹ̀ jẹ́ pé bàbá mi Lámídì Ọláyíwọlá ni, òun ò tiẹ̀ ní náwó, yóò kàn jókòó, yóò sì mọ́ wò kí ni wọ́n fi ṣe, kí ni wọ́n fi Ọláyíwọlá Adéyẹmí ṣe, kí ni ẹnìkan fẹ́ fi ṣe, ta ló ń tọ̀hún? Ọmọ yìí bá pèlè yẹ kó sàsọdá kí mi kí ọ kí sọmọ ìyá àjà. Ẹ má fi kíkí yẹpẹrẹ ara yín. Ẹ fẹlẹ ìsàríkọ́gbọ́n. Bẹ́ẹ̀ bá lọ sóde, àwọn ọba tó bá wá kí yín, ẹ kí wọn. Èyí tí ò bá wá kí yín, ẹ fira yín sípò àgbà, ẹ jókòó gẹ́gẹ́ bí ọlọ́lá. Bọ́mọdé òní bá ọmọ tó ń bí lónìí bá jẹ Aláàfin, Aláàfin náà ni, olórí gbogbo ọba ni. Bọ́mọ ọdún 10 bá jẹ Aláàfin, Aláàfin náà ni. Ẹni bá kí yín, ẹ kí. Ẹni tí ò kí yín, ẹ mọ́ kí. Àwa fẹ́ kẹ́ jáde kọ́sí rere fún àwọn ọmọ àwa, àwọn tó wà nílùú, nítorí pé tí ẹ̀yin ọba bá ń fúnra yín ní àpọ́nlé, àwọn aráàlú ò fún yín lápọ́nlé. Tí ẹ̀yin very very disgracing. Irú ìwà tẹ́ ń hù yìí, òun gan ni ó jẹ́ kí àwọn ìran kíran, àwọn ìran tó jẹ́ pé wọ́n fẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá kó ṣubú lulẹ̀.
Wọ́n mọ̀ á fi wò yín pé ẹ̀rí ẹranko ni wọ́n, wọn ò gbá tara wọn, ẹnu wọn ò kó. Òun ni wọ́n ṣe ń wá tí wọ́n wá mú wa bí ẹran, òun ni wọ́n ṣe ń mú wa bí ẹran, òun ni wọ́n ṣe ń wò wá bí ẹran, òun ni wọ́n ṣe ń pa wá bí ẹran. Gbogbo orú èyí tí ń ṣẹlẹ̀ yìí, irú bàbá wa Olúbàdàn àtàwọn ọba yòókù tó yẹ kí wọ́n jíngìrì sí bí nǹkan ò ṣe ní ṣe Yorùbá, bí àwọn àtọ̀húnrìn wa ṣe ń wọ̀lú wa, tí wọ́n fẹ́ mọ jí wa gbé, tí wọ́n fẹ́ mọ pa wá sórí oko wa, wọn ò jẹ́ á lè dáko mọ́, wọn ò jẹ́ á lè ṣe nǹkan kan. Ní tó yẹ kẹ́ ẹ mú gbọ́ nìyẹn, ọ̀rọ̀ security kẹ́ ẹ mú gbọ́. Kì í ṣe pé èmi lọ́ba tí mo ṣe kinní kan. Àwọn aráàlú òkó yẹn jẹ mọ́. Ọba tó bá respect ẹ̀gàn láràlú respect. Àwọn aráàlú òkó gírígẹ kinní jẹ, àti pé tíyẹn bá tẹ̀ tí 100 lọ́sọ̀, yẹ kéèyàn tó máa ṣe gàrú, yẹ kéèyàn máa hùwà àgbà ni, yẹ kéèyàn máa dúró sípò àgbà, yẹ kéèyàn máa respect ẹni tó bá jù lọ. Aláàfin ìṣẹ́gbẹ́ Olúbàdàn, oyè Olúbàdàn kéré sí oyè Aláàfin bí abẹ́rẹ́ ni. Yes, wáyé pé wọ́n bá torí pé ìjọba wà nìbàdàn, wọ́n á recognize Olúbàdàn, tí wọ́n á fún àwọn olóyè náà ní oyè àwọn tí wọ́n máa ń pè ní ọbíà, tí èsì àwọn ọba gangan. It's very bad for Olúbàdàn to disrespect Aláàfin. Èmi ò kí ń ṣe crony Aláàfin o. Kódà mo fẹ́ràn Ọ̀ọ̀ni gidi gan, mo fẹ́ràn Ọ̀ọ̀ni of Ifẹ̀ gan, ṣùgbọ́n yìí, Aláàfin ń sẹ́ni àrífín, Aláàfin ò kí ń sẹ́ni àrífín. Ó ti ń di gang up, ó ti ń di gang up. Àgbàlagbà dẹ̀ lólúbàdàn, ó yẹ kọ́ ọmọ ọ̀dọ́ náà fọgbọ́n ṣe. Ẹ bá ti ń rá Aláàfin fi àwọn ọba kan, àwọn kan náà ń dúró dè yín, wọ́n rìn yín fín bíi ẹ mọ̀ pé lè máa travel káàkiri, tẹ́yìn náà fẹ́ sọ pé lọ́n kí àwọn kan lọ́n ṣe nìkan, wọ́n padà rìn yín fín gan. Olúbàdàn, wọ́n padà rìn yín fín. Ẹ má torí pàgbára bẹ lọ́wọ́ yín pé ti ṣe kinní kan rí, ẹ ti ṣe kinní kan rí, ẹ kinní kan àti kinní kan, kò yẹ kó rí bẹ́ẹ̀.